I did not kill Mr. Adewale Okiki Okosun. If I had the opportunity, I would have killed him when he was alive.
Mo ti máa ṣe ní àwọn ọmọ every day.
Ẹ bá wọlé wá ọ, wàhálà ti ṣẹlẹ̀, wàhálà ti ṣẹlẹ̀, jọ̀gbọ́n ti sún, ẹ máa bọ̀.
Wọ́n ọmọdé yìí, o wí pé o dẹ̀ ṣe bẹ́ẹ̀. O ti ló pa bàbá rẹ̀, o dẹ̀ pa bàbá rẹ̀.
Ó dé sọ̀rọ̀ náà, after all, ṣe bí lọ́yẹ̀ ẹ̀ ni wọ́n.
How dare you? Mo sọ fún ẹ pé kò ṣe, kò sọ fún mi kò ṣe. Kí ló? You are going to do it right now.
Small master, sórí Ọlọ́run ló bá mi wò ẹ́, Ọlọ́run mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ tí bàbá tó ní bàbá ẹ ṣe bàbá gidi.
Uncle Lasisi. Ẹ jẹ́ kí n concentrate now. Ẹjọ́ wọn ẹni tí yín èèyàn kì í ṣe aláwòrán bíi ti dáàdì mi.
Ó ti pààyàn! Ó ti pààyàn lórí burúkú.
Ẹ tún máa yí sọ́ọ̀tù, ẹ máa kẹ́ máa yí báyìí, kẹ́ máa yí báyìí, nothing. Ah, ẹ bàbá ẹ lọ try ẹ o.
Domestic violence ṣé nǹkan kékeré ni? Ó fọwọ́ yẹpẹrẹ mú domestic violence.
Ṣé kìí ṣe pé bàbá wèrè yìí ti di ọmọ ìlágàdàgodo?
Àti ẹjọ́ tó lọ fún náà bàbá ẹjọ́ fún mi ẹjọ́. Bíbá.
But eventually, it was your fingerprints that were found on the knife that killed your father.
The defense counsel killed my